Grace.
Sáyọ̀nù pé àwọn Yorùbá tiẹ̀ mọ̀, kò sáyọ̀nù pé mo bímọ.
There's no joy in that I have child.
Tọ́lọ́run bá fún ọ ní ayọ̀ pé o bímọ,
If God give you the joy to have child,
ó lè fún ọ tó o bá ti rí pé o lórí o mọ rírì oore ọ̀fẹ́ yẹn,
if you know that you didn't appreciate that grace, He may turn the child to temptation for you.
ó lè sọ ọmọ di ìdánwò fún yẹn. Àwọn Yorùbá kan tẹ máa ń sọ òwe kan.
Yoruba they says,
Wọ́n á ní ẹni tí ọmọ bá sin ló ṣe kí ni o.
Ló bímọ. Yoruba says, it's the person that child bury is the one that gave birth to child.
So kí ló kẹ̀ wá kí ló ń gbọ̀n gẹ̀gẹ̀, kí ló ń Kí ni ayọ̀ rẹ̀ ńgbà tí ò parí eré ìje?
Why are you shaking about? What is your joy when you are here to finish the race?
Tá a yọ̀ǹda orí ọ̀fẹ́ tá a fẹ́ yọ̀ǹda orí ọ̀fẹ́ 100 fún, tá a yọ̀ǹda ẹyọ kan fún tó kúrò lọ́dọ̀ Jésù.
We have planned to release 100 grace for you. You receive only one and you left Jesus.
Ìdí nìyẹn. Ó fẹ́ kó o máa jọ lórí ọ̀fẹ́ yẹn lọ títí.
He wants you to continue to eat the benefit of that grace for life.
Má sì lérò pọ́wọ́ rẹ̀ tí ì tẹ́.
Don't think you have already grabbed it.
Ó ń nàgà tí tọ́wọ́ fi tẹ́ ni.
You are still stretching for to collect it.
Gbogbo wa nàgà tọ́wọ́ wọn fi tẹ́.
It's I'm yet to receive it.
Ṣé mo ń sọ̀rọ̀ báyìí?
Am I communicating?
Ẹ lọ́wọ́ ẹlòmíràn ní ò ní problem ọmọ bíbí.
Some people will say they don't have children to give birth to child.
Ìwọ kọ́ ló ní problem.
It's not you that do not have problem. It is the grace you have.
Orí ọ̀fẹ́ tá a yọ̀ǹda.
It is the grace that is being given to you.
Ẹ gbọ́ náà, mo fẹ́ bèrè question kan.
Listen, I want to ask a certain question.
Sáwọn ọmọ tí Ọlọ́run dá sí nípa orí ọ̀fẹ́ rẹ̀ yẹn, Ṣé wọ́n ló wò wọ́n?
All the children the Lord preserved through His grace. Are you the one taking care of them?
Ṣé wọ́n ló wò wọ́n?
Are you the one that take care of them?
Kó lè bá a mọ̀ pé orí ọ̀fẹ́ ni.
For you to know that it's grace.
Ọ̀ bá fún lásọ.
Either you give them cloth, you may not give them cloth.
Ọ̀ bá má fún lásọ. Ọlọ́run ti ń wo ọmọ wèrè
God that is taking care of child of the mad woman.
tí ò mú fi di bọ́tù kankan.
He didn't even drink any with the bottle.
Tó ń jẹ oúnjẹ orí àtàn.
He's eating from the dog ear.
Àjẹkù àwọn kan ni ó tó jẹ.
It's leftover people food that he's eating.
Honestly, ọmọ wèrè á máa jẹ̀gbẹ́.
And even the child of a mad who used to eat defecation.
Ìyẹn ò sọ pé kọ́lọ́ ọmọ sọ di ńlá, orí ọ̀fẹ́ sọ di ńlá.
That doesn't say you should not receive the grace of greatness.
Lórí àtàn náà ni wọ́n ti lọ hẹ́.
That will pick him from the jungle and he will become somebody.
Á sì jẹ́ èèyàn láyé. Orí ọ̀fẹ́ là ń sọ nípa rẹ̀.
We are talking about grace.
Kí ló ń jọra ẹ lójú sí gan?
Why are you feeling pompous?
Àyìnà báwọ̀rì àtàsánibò. Àwa la tilẹ̀kùn mọ́ra wa.
We are the one that shut door against ourselves.
Ibi tá a sọ pé ó ti tó náà ló ti tó fún wa.
It's where you say it's enough. That is where it's enough for you.
Wọ́n mọ̀ ń sọ fún ọ ní ìṣẹ́jú yìí pé bí ó bá lè mọ títóbi rẹ̀,
But I'm telling you this minute that if you can know his greatness, you can know his mightiness.
tó lè mọ agbára rẹ̀, orí ọ̀fẹ́ rẹ̀ ò dẹ́kun.
His grace is doesn't have end.
Mo yọ̀ǹda orí ọ̀fẹ́ tí kò lópin.
Amen.
Orí ọ̀fẹ́ àìlópin.
Grace that has no end.
Àìdá sáínà pọ́rí Orí ọ̀fẹ́ àìlópin.
Grace that has no end. Grace that has no end.
Orí ọ̀fẹ́ àìlópin.
Grace that has no end.
Orí ọ̀fẹ́ àìlópin fún wọn tó lè ṣe àmì ní orúkọ Bàbá, ní orúkọ tó máa ṣe ayọ̀ǹda fún ọ.
Endless grace for you that can say amen. In the name of the Father, of the Son, and of the Spirit. Amen. Yes. Thank you, Lord.
Jókòó. Jẹ́ kí n sọ kíní kan fún ọ.
See that? Let me tell you something.
Orí ọ̀fẹ́ àti àlàáfíà là ń sọ nípa rẹ̀ sà.
We are talking about grace and peace.
Tí a bá ń yọ̀ǹda orí ọ̀fẹ́ fún ọ, níjọ́ tá a bá yọ̀ǹda mọ́,
If grace is being released to you, the day we stop releasing it, there's no peace.
ni kò sí àlàáfíà mọ́. Bí a bá yọ̀ǹda orí ọ̀fẹ́ fún ọ tí ń dùn ọ nínú, fún ọ tí ń dùn ọ nínú, níjọ́ tá a bá tilẹ̀kùn orí ọ̀fẹ́ mọ́ ọ, Yes.
When we are when we are giving when we are giving you grace and you are happy, any day the door of grace is shut again.
Ní ìgbára àti ìbùn ẹ̀jẹ̀ Jésù Kristi.
Aha.
Kí oore ọ̀fẹ́ Ní ìgbára àti ìbùn ẹ̀jẹ̀ Jésù Kristi.
Yes. Aha.
Kí oore ọ̀fẹ́ àti àlàáfíà máa bí sí i fún yín.
Kí orí ọ̀fẹ́ àti àlàáfíà kó máa bí sí. That's all. Ìmọ̀tẹ́lẹ̀ rẹ̀ ni kí orí ọ̀fẹ́ àti àlàáfíà ó bí sí.
He has known about it.
Ìmọ̀tẹ́lẹ̀ rẹ̀ ni kí orí ọ̀fẹ́ àti àlàáfíà ó máa bí sí.
It's not for knowledge of God.
Ṣùgbọ́n níjọ́ tó bá ti gba steering lọ́wọ́ oní steering,
But any day you collect the steering from the owner,
ìmọ̀tẹ́lẹ̀ ó cease.
that foreknowledge will cease and grace will be lost and peace will come to an end.
Orí ọ̀fẹ́ ó sọnù. Àlàáfíà ó dópin. Ó tó ń ṣe wá nìyẹn.
That's what is wrong with us.
Ẹ̀yin màmá màmá tí mo wí, ọ̀pọ̀lọpọ̀ ló ti ní ọkọ yìí ìsọkọ burúkú, ọkọ rere lẹ́ní.
Many of you, mommy, you have a good husband. Your husband is not a bad man.
N tó mú kí ẹlòmíì ò sọ ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni pé kí ẹ̀yin àtọkọ yóò ọjọ́ gbé títí ọjọ́ alẹ́, kẹ́ ẹ má ṣe yàrá yín, ẹ ti yàrá yín.
Once God has planned it that you and your husband should live to the rest of your life, but you have been separated.
Kí ló sì fà á?
Why?
Nígbà tẹ ẹ sọ tí ò yẹ kẹ́ ẹ sọ̀dọ̀ Ọlọ́run, tẹ sọ̀dọ̀ Ọlọ́run.
Because what you ought not to turn to God, you turn it to God.
Ẹ pa Ọlọ́run tì.
You neglect God.
Ohun tí ò yẹ kẹ́ ẹ sọ̀dọ̀ Ọlọ́run, ẹ sọ̀dọ̀ Ọlọ́run.
What you ought not to prove as God, you use it as God.
Bí Ọlọ́run bá fún ọ ní ọkọ tó dáa,
If God give you good husband,
kì í sọ Ọlọ́run.
it's not God.
Ọlọ́run lọ́lọ́run.
God is God.
Tọ́lọ́run bá fún ọ ní aya tó dáa, kì í sọ Ọlọ́run.
If God give you good wife, she's not God.
Ọlọ́run lọ́lọ́run.
God is God.
Oúnjẹ bá ti rí yín lọ́rọ́, tẹ́ bá ti rí ayé ní Ọlọ́run,
Once you see yourself as God,
Ìsọtẹ́lẹ̀ yẹn ó lè dópin.
That foreknowledge is wasted. It's no longer working.
Oore ọ̀fẹ́ lè cease.
And even the grace may cease.
Ohun tí ẹ̀ ń jà fún tẹ́lẹ̀ yóò sì bẹ̀rẹ̀ sí jà lórí ẹ̀.
What you never quarrel on before, you begin to quarrel on it.
Ẹ̀yin náà pé tó pilẹ̀ jà yín kò tó nǹkan ni.
And you will even observe what causes quarrel is a little thing.
Àwàdà lásán lásán lè mú kí oore ọ̀fẹ́ ó cease.
Just jokingly, it can make grace to cease.
Ẹ wàá máa wò pé kí ló fà á tí a fi ń jà.
You'll be saying, "What is happening? We never fight before."
Ẹlòmíì ò lè sọ ìdí pàtó pàtó tó fi ń jà pẹ̀lú ọkọ ẹ̀ tí ò fi gbádùn ọkọ ẹ̀ mọ́.
Some people cannot even say what is what the actual thing that caused problem between her and husband.
Nígbà tó o mọ Ọlọ́run ní Ọlọ́run mọ́.
Since you didn't longer know God as God.
Bọ́lá bá sí ọ̀run fún yín tí ẹ bá ń rí owó lò.
If God heaven open heaven for you and you see money, money is not God.
Owó ìsọlọ́run. Ẹ mọ ẹni tó ní oore ọ̀fẹ́ tó yọ̀ǹda Olóore ọ̀fẹ́ ni.
No, the person that have the grace of the